اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه. نشهد أنه الواحد القهار ذو الجلال والإكرام المتفرد بالبقاء المتفرد بالعظمة والكبرياء. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. ثم الصلاة والسلام على البشير النذير المبعوث رحمة للعالمين محمد بن عبد الله وعلى آله الأبرار وصحبه الكرام الأخيار وعلى كل من اقتفى آثارهم إلى يوم المعاد. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, ọba alágbìyèlé, ọba alátìlẹ́yìn, ọba tá ń wá ọ̀nà mọ̀ lọ́sọ́dọ̀ rẹ̀ títí ń fọ̀nà mọ́ni, ọba tá ń wá tútúbà àṣìṣe àmọ̀ṣe lọ́sọ́dọ̀ rẹ̀ títí ń yáfi ẹni, ọba tó ga, ọba alápọ̀nlé, ọba ọlọ́lá, ọba tó ṣe wípé báyìí ni mo tó, báyìí ni mo tó, ni mo tó tí ẹnìkan ni. Èyí báyìí ni mo fẹ́ ṣe, kò sí ohun tó lè dí ni lọ́wọ́ nídìí ẹ̀. Tọ́lọ́run ọba dẹ́dá ni, ọba alágbára lórí gbogbo ohunkóhun, ọba tó dá sánmà tó dálẹ̀ àti tí ń bẹ láàrin ìkíní kejì wọn àti tí ń bẹ láàrin ìkíní kejì wọn. Ọba tí ò lórogún lọ́lọ́run, kò sí lọ́ba kan. Ọba tí ó fètò sínú ayé tí ó dá ọmọ ènìyàn sí ni. Ó fi àwọn òjíṣẹ́ ránṣẹ́ lọ́pọ̀lọpọ̀ kọ́mọ ènìyàn lè mọ báwo ni ó ti lo ayé tí ò ní fi ṣayé lò. Ó fi òjíṣẹ́ kẹyìn Ànábì wa Muhammad fi ránṣẹ́ sí gbogbo àgbáńlá ayé, kánàbílẹ̀ wá ṣàlàyé láṣẹ pé ọ̀nà rèé o, ìgbẹ́ rèé o, ibí ni ẹgbà ẹ kò níbẹ̀ yẹn mọ́gbàbẹ̀. Ànábì ṣàlàyé ní wẹ́wẹ́ báwo la ṣe jọ́sìn fọ́lọ́hun, báwo la ṣe fìwà fi lóra wa tá a fi mọ tú àárín àwa àtọlọ́hun ṣe, tá a fi mọ tú àárín àwa àtẹ̀dá ṣe àti gbogbo ohun tọ́lọ́hun dá yàtọ̀ sọ́mọ ènìyàn. Ànábì òfin kankan lẹ̀ nínú òdodo tọ́lọ́hun fi rán láì jẹ́ o, pẹ̀lú gbogbo ọ̀nà tá a fi jíṣẹ́ Ànábì yanjú ẹ̀ sọ́tọ̀tọ̀ sọ́tọ̀tọ̀ sọ́tọ̀tọ̀. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, orí Ọlọ́run tí yìí tán ní àlùbáríkà kó máa jẹ́ ti Ànábì wa Muhammad, kó máa jẹ́ ti àwọn aráalé Ànábì wa Muhammad láwọn tí wọ́n gbọ́ tiẹ̀ tí wọ́n sì tẹ̀lé gbogbo àwọn sábẹ́ ìkẹ́gẹ́ yìí kọ́lọ́run mọ́ṣá ìṣe ní tiwọn, ọkùnrin wọn, obìnrin wọn, níbi ìfi òdodo fi dúró lẹ́yìn oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
Ìmọ̀ fi ànábì fi ṣe àwòkọ́ṣe. Wọ́n ṣe ní dígí tí wọ́n ń wò, ní dígí tí yìí fọ́. Wọ́n gbéṣẹ̀ lórí pa ẹsẹ̀ rẹ̀, wọ́n sì yege láti sánmọ̀ lọ́hùn lọ́lọ́hùn lóhùn náà yọ́nú sí gbogbo wọn. Irú ìyọ́nú yìí Ọlọ́hun olóhùn dá dúró lórí wọn o. Làwọn náà ní yẹ a ní gò láàmú sojú kòkòrò ìkẹ́ ìgẹ̀ yìí, oríire yìí, ìyọ́nú yìí, kọ́lọ́hún mọ́ṣá ìṣe fáwọn náà tá a jẹ́ al'umma Anabi wa Muhammad, tá a jẹ́ ọmọlẹ́yìn Anabi wa Muhammad láyé. Kádìkà yìí náà lónú sàárè ìwádìí gbangba alikiyama àtàwọn àtànábì wa Muhammad pẹ́kí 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 báyìí láwà. Nígbà wo ni? Nígbà tí abọ́gbọ́n tánàbì náà ń wé tá a sì tẹ̀lé. Lára ohun tí ànábì náà wí kalẹ̀ tèmi àtẹ̀yìn tá a ní fi jìnnà sí nínú aljanna, òun ni àkọlé tòní tèmi àtẹ̀yìn tí a jọ gbọ́, tá a sì ní program láti yíra padà kó bá a ti wà tẹ́lẹ̀, táwa bọ́ sórí ìlànà gidi yìí tánà fi kalẹ̀ fún wa ní ayé tá a fi rálìjánà wọ̀ nírọ̀rùn. Ṣáájú kó tó dà bẹ́ẹ̀, ó yá kíra wa wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà yìí, àkọlé ìpàdé tòní lẹ́yìn tí gbogbo yín náà ti mọ̀ yí pé àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad làmọ́ ń jọ gbéyẹ̀wò lórí agbọ́nrin yìí bẹ́ẹ̀ mi bá ti wá, ó sì dá yín lójú wípé èyí tí ò dájú nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad a ní mú yẹn wá bí àti èyí gbé yẹn kan káàkiri, torí àyẹ̀wò dáadáa tánàbí sọ bẹ́ẹ̀ lóòótọ́. Sunna TV Yorùbá láti wà ìgbọ́nàmọ́ awé jákujàku ń bí nínú tánàbí ò sọ sallallahu alayhi wa sallam. Àkọlé tòní òun náà ni àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad lórí ìtẹríba. Ìtẹríba àtẹ̀yí tánàbí náà sọ tó bá ti ń sọ̀rọ̀ wípé ànábì sọ̀rọ̀ nípa àtẹríba, ẹ ti mọ̀ wípé ànábì sọ̀rọ̀ nípa ewu ìwọ̀ tí ń bẹ níbi mótómótó, torí bàbá lẹ́yìn ní tẹríba kò ní mótómótó nìyẹn, bàbá lẹ́yìn ní mótómótó kò ní tẹríba nìyẹn. Tánàbí náà sọ ń pa ẹ̀ bẹ́ẹ̀ ni léyìí tó pọ̀ kò lè ṣe kó mọ́ sọ ń pa ẹ̀, torí Kùránì náà sọ ń pa ẹ̀, ó sì wà nínú tọ́lọ́hún fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sí gbogbo àgbáńlá ayé. Ẹ̀yin ọmọ ya nínú ẹ̀sìn àsìlà, ẹ̀sìn Islam, a máa wí fúnra wa ní gbogbo ìgbà ni pé ìgbésí ayé ọmọ ènìyàn ni. Islam yìí tẹ̀ sí pé bàbá ti kó mọ́sálásí tó bá wù ilẹ̀ lè máa ti rárá o, kó o tó wọ mọ́sálásí ò lè jẹun tó wọ̀ pé ọjà ló kó ló ń lọ mọ́sálásí, ọjà tó kó yẹn ò gbọ́dọ̀ jẹun tó wọ̀ mẹ́. Ibi iṣẹ́ ló kó mọ́ jẹun tó wọ̀ níbi iṣẹ́ yẹn. Islam sọ báwo ló ṣe ṣe níbi iṣẹ́, báwo ló ṣe ṣe lọ́jà, báwo ló ibi iṣẹ́, kó jẹ́ iṣẹ́ ọwọ́, kó jẹ́ iṣẹ́ ìjọba, kó jẹ́ iṣẹ́ èyí owó jẹ́, kódà kó jókòó pé ibi tó ń lọ gbìn nǹkan. Islam yìí tẹ̀sí àkókò kan pé tó bá di inú àwẹ̀ o, gbà yẹn lẹ́yìn jẹ́ mùsùlùmí, báyọ̀ bá ti kọjá ohun tó bá wù ilẹ̀ ni mọ́ rárá o. Islam kọ́ pé báyà bẹ́ẹ̀ àlù tó wà ò lè jọ́sìn fọlọ́mù mẹ́rùgbà tó bá dé Mọ́kà, Islam kọ́. Ìgbésí ayé ni ọmọ ènìyàn ni, bẹ́ẹ̀ bá tí ìmọ̀ yẹn, ìyẹn ni ẹ lọ́mọ o lẹ́fìmọ̀ jẹ́ mùsùlùmí gidi. Lẹ́yìn tí à ń jọ́sìn fọlọ́hun, báyà rún náà ni, báyà wẹ̀ náà ni, tẹ̀sí mọ́ pé Ọlọ́run torí Ọlọ́run náà lẹ́sìn ń ṣe, ìjẹ́ mùsùlùmí yóò tí ì pé mẹ́ o. Ó dìgbà tẹ́ ẹ bá fi ìwà fi kún. Kí ni mo wí? Ó dìgbà tí ìwà yín bá dára tó ṣe dédé ohun tọ́lọ́hun sọ, tánẹ́bì náà sì rán wa létí ẹ̀. Ó lè kírun jáwọ́ lọ, àmọ́ ó lágídí jọ̀bọ lọ. Mùsùlùmí kọ́, mùsùlùmí gidi kọ́, kọ́dà kò gbọ́dọ̀ lágídí tọ̀bọ dípò ìwà níjọ̀bọ lọ. Ìyẹn ló yẹ kémi àtẹ̀yìn kájọ mọ̀.
Kó má jẹ́ pé gbogbo ìsìláàmù títí níbi ká kírun, ká gbààwẹ̀, ká yẹn zàká, ká lọ sí ájì nìkan ni. Pé ẹ ti mọ̀ yí pé Ọlọ́run òun lọ́ba tá a jọ́sìn fún, yẹn nìkan ò tí ì tó o. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọ̀tọ̀ lẹ́wà, ànábì ló sì wà níbi tó wà nínú àlìjánà, ẹ̀ ní lè súnmọ́, ẹ̀ ní lè dọ́dọ̀ rẹ̀. Mi sì fẹ́ kí n wà pẹ̀lú ànábì wa Muhammad, mo sì mọ̀ pé ohun tẹ́yìn náà ń fẹ́ nìyẹn, sallallahu alayhi wa sallam. La fi gbé àkọlé yìí wá kẹ́ ẹ lè gbọ́ mélòó kan nínú àsọlẹ̀ ànábì wa Muhammad tó sọ láti ń bẹ fún tẹríba, àbí nídàkejì tó sọ ewu tí ń bẹ fún mọ́tòmọ́tò agídí. Àmọ́ àwọn àsọlẹ̀ ànábì wa Muhammad mélòó kan wá tí a jọ gbọ́ tá a fi mọ̀ yìí pé ànábì sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí lóòótọ́. Bá a bá gbọ́, alhamdulilayi, láwa tí wà yẹn ti wà lọ́wọ́ rẹ̀. Báwo la ṣe ṣe tí ṣètánù ní àgbákò lọ́wọ́ wa? Tó àtẹ̀mí àtẹ̀yìn tá a kú pẹ̀lá gidi, báwo la ṣe ṣe tá a mọ̀ pé ohun tó wà lọ́wọ́ wa yẹn, ọ̀nà ọ̀là kọ́ o, ọ̀nà àlìjánà kọ́ o, ọ̀nà kejì ni. Ọlọ́run mọ́ sọ̀rọ̀ ọ̀nà ní tèmi àti títí yín. Ẹ rí babalẹ́yìn níwà, ó dára níwà. Bàbá wo wà ń títí tari pé ìwà rẹ̀ dáa gan-an, tí ó bá ní tẹríba, á tọrọ yẹn sọ ni o. Orúkọ mi ní kẹ́ ẹ pé ẹ mọ̀ pé lẹ́ni tó níwà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ ká mọ̀ yẹn. Lára àwọn àdìs tí mo mú wá, àdìs àkọ́kọ́ bí àdìs Iyad bóni Himar, kọ́lọ̀ ń kó yọnu sí. Ó ní qama fina Rasulullahi sallallahu alayhi wa sallam dhata yawmin khatiba faqal inna Allaha amarani وساق الحديث بمثل حديث هشام عن قتادة وزاد فيه وإن الله أوحى إلي أن تواضعوا حتى لا يفخر أحد على أحد ولا يبغي أحد على أحد. Ẹ bá wọnú tírà Sahih Muslim, Imam Muslim, ẹ rí àdìsí yẹn níbẹ̀. Kí lànà bí wínú àdìsí yẹn? Ànábì sallallahu alayhi wa sallam tí sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nu, ó ní wa inna Allah awha ilayya, ẹ jẹ́ ó lọ dá yín lójú, ẹ̀yin àlè wúmọ̀ mi, Ọlọ́run mọ̀ tí ránṣẹ́ sí mi o, mo ti gbáṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run o. Bàbá ní bàdà bí Ọlọ́run ránṣẹ́ sí òun, ẹ mọ̀ pé Ọlọ́run ó ránṣẹ́ sí pé kó máa kírun, ó ránṣẹ́ sí pé kó máa ka Kùránì, ó ránṣẹ́ sí pé kó máa gbààwẹ̀. Wá gbọ́ yìí, ó ní wa inna Allah awha ilayya an tawada'u, àní kò lọ dá yín lójú pé Ọlọ́run ó mọ̀ tí ránṣẹ́ sí mi o, ń pé kẹ́ ẹ máa tẹríba, ẹ máa tẹríba, hatta la yafkhara ahadun ala ahad, débi pé a gbọ́dọ̀ rí ẹnìkan kó máa ṣe fáàrí pé báyìí làwa tó ńlé wa, báyìí lèmi tó nímọ̀, báyìí ni mo tó lọ́lá, báyìí ni mo tó lówó, báyìí ni mo tó nípò. Ẹ má dán o, iṣẹ́ tọ́lọ́run rán sí mi nìyẹn. Wala yabghi ahadun ala ahad, kẹ́nìkan má ṣàgbére, kẹ́nìkan má dojú ẹnìkan bólẹ̀, kẹ́nìkan má fọlá ẹnìkan, kẹ́nìkan má fọlá kan fi gbẹ́ ẹnìkan lójú. Bó bá gbọ́ àdìsí yóò rí pé wáhàyí nìyẹn náà jẹ́ fànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ránṣẹ́ sí ni yẹn pé Ọlọ́run ránṣẹ́ sí pé sọ fáwọn àlùmọ̀ rẹ pé àṣẹ mi ní o tí mo ránṣẹ́ sí wọn, jíjẹ́ rẹ̀ fún ànábì jíjẹ́ o. Làdísì tèmi àtẹ̀yìn jọ ń gbọ́ lóòrọ̀ tòní.
Wáyé nìyẹn náà, kì í ṣe pé báyà nábì ló sọ pẹ̀lú ìfẹ́ inú ẹ̀ àbí báwọn sábẹ́ rárá. Wa inna Allah awha ilayya, Ọlọ́run ránṣẹ́ sí mi pé tàwádọ́ ẹ tẹríba fúnra yín, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ lówó lóòótọ́, àbá yín dúpẹ́, ẹ jẹ́ kí tẹríba wà nú ẹ, onípò ńlá nìyí, ẹ tẹríba. Ẹ má dán wò kẹ́nìkan ṣe fáàrí ọlá kan sẹ́nìkan. Èyí ni jẹ́ àdìsí alákọ̀ọ́kọ́. Bẹ́ẹ̀ bá wọnú Sahih Imam Muslim ẹ̀rí àdìsí yẹn mẹ́. Àdìsí ẹlẹ́kejì, àdìsí Abdullahi ibn Mas'ud ni. Bàtọ́lọ̀ òun ti ránṣẹ́, agbọ́mọgbà nìkan ni ó kù ní ó jẹ̀bi o, torí jẹ́ ti sọ̀kalẹ̀. Bí àwọn náà ò gbọ́ rí, o ti gbọ́ nísìnyí. Èèyàn ní mọ́tòmọ́tò, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe wọ̀ o, torí ìgbésí ayé olùgbàgbọ́ òdodo láyé, wàá bèrè pé kí ni ń wá, yóò ní kọ́rọ̀ tòun já sálì jánà ni. Bàbá bí ẹni tó yóò olùgbàgbọ́ òdodo sàn tọmọ ohun tí ń wá láyé, kí ìjẹni tó ṣe nọ́mbà mú tí ò lérò kan nígbésí ayé ẹ̀ tí ò dàbí ẹranko, ó gbọ́dọ̀ máa sọ fún wa pé gbogbo tóun wá ni pé kọ́rọ̀ tòun já sálì jánà ni tóun bá kú tó ó sàkú iná ni, yálà ọjọ́ ó pẹ́ àbọ́jọ́ ò ní pẹ́. Wọ́n á gbà tí ìṣẹ̀lẹ̀ kejì yìí tí mo ní Abdullahi ibn Mas'ud gbà wá. Oúnjẹ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí pé la yadkhulu janna man kana fi qalbihi mithqalu dharratin min kibr. Ànábì ní ẹni gbọ́ láyé pé ó wà lìjánà, ta ni ẹni tó ṣe pé díẹ̀ kan, bí Yorùbá ti máa ń wí, bí ó tó kéré bí ọmọ náà gún, ẹni pé ó kéré ju tó kéré lọ, tó pé bá a bá gbé machine sójú pàápàá agbára láàfin rí lágbá pàrọ̀ ìkan sójú, ó kéré gidi, tó bá ti ní lọ́kàn ní mọ́tómọ́tó lágídí, kò ní wà lìjánà, àyè kejì ni ó lọ. Ọlọ́run mọ́ṣá àyè kejì ní tèmi. Bàtà mi ń sọ̀rọ̀ yìí pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn àwọn sàábé, pẹ̀lú àgbọ́yé wọn, tọ́rọ̀ yìí dojúkọ ẹnìkan mọ̀ dáhùn nù wọn kó lè gbálà yìí kí lànà bí fẹ́ wí gan níbi ọ̀rọ̀ agídí yẹn, torí ẹ̀ náà ṣàlè mọ́ tẹ́lẹ̀ láwùjọ tí náà lónìí. Bí ẹ bá gbé wọ̀ sí lọ bẹ́ẹ̀ nìkan ń gbé kó gbà, tó bá kọ́ ẹnì náà ó ti lágídí jù, ń tẹ́ ẹ gbé lọ bá yẹn ò dáa. Àbí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ nìkan bá ti wà nígbà tí ń ṣe bó ṣe wà yẹn tí ì ṣe tagídí, èyàn máa fẹnu agídí fi kàn agídí sì kọ́. Ẹ jẹ́ kọ́rọ̀ náà yanjú. Sàbẹ̀ kan dáhùn nínú àwọn sàbẹ̀ Ànábì wa Muhammad nígbà tá ànábì sọ báyìí fún wọn, ó ní inna ar-rajul yuhibbu an yakuna thawbuhu hasana wa na'luhu hasana. Ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, sórí bá a ti wà ń kalẹ̀ yìí, gbogbo àná la fẹ́ kaṣọ wa kó dáa kó fáìn, bẹ́ẹ̀ la wá wípé bàtà ẹsẹ̀ wa kí wọ́n jẹ́ bàtà jákujáku kan, jẹ́ bàtà tó ṣe é wò. Báwo láti wá ṣe o sì lẹ́ni bá lágídí o díẹ̀ kan nínú agídí ò ní wà lìjẹ́nà, àwọn fẹ́ wà lìjẹ́nà o. Bá ti sábẹ́ yìí sọ bẹ́ẹ̀ fànàbí yìí pé ọkọ̀ kan ní wa la mú fẹ́ kaṣọ wa kó dáa, bàtà ẹsẹ̀ wa kó yáyì kó fáìn. Qal, anabi sọ báyìí sallallahu alayhi wa sallam, inna Allaha jamil yuhibbul jamal. Bẹ́ẹ̀ tí lẹ́yìn tí yẹn kò ní láì fi kan tó pé Ọlọ́run ọba dẹ́dà, ọba tó yáyì ni, ó sì nífẹ̀ẹ́ sí ohun tó yáyì. Bẹ́ẹ̀ bá wàṣọ, ẹ̀ mọ́ wàṣọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mọ́ àṣọ jákujáku. Dandan kọ́ ní kó já aṣọ ọ̀pá kan, 100 ni wọ́n ń tà rárá. Ìtò báwọ̀ jẹ́ kó dáa, kí ìran rẹ̀ dáa, kí wọ́ rẹ̀ dáa. Mọ́tì wọ́ bàtà tí ó kò ní kò ní ṣe wò. Nítorí kíni? Ọlọ́run ọba tó dá yín tó sì fẹ́ pé kẹ́ ẹ jọ́sìn fún un, Jamil yuhibbul jamal, wa tó yá yìí ní ti ń wá, ó sì nífẹ̀ẹ́ sí ohun tí ó yá yìí. Agídí tẹ̀mí wá ń sọ, ànábì ò tí ì dákẹ́ ọ̀rọ̀. Ó ní alikiburu batrul haq wa gamtu nas. Ànábì ní tí mò ń pè lágídí, kẹ́yìn rò dodo kó kọ̀ pé òun ò gbà. Tó àfààní Ọlọ́run, ṣètánì nfìlàkàyọ̀ ọmọ ènìyàn ṣeré. Ẹlòmíràn sọ pé àwọn tó sọ yẹn òdodo ni o, àmọ́ ń gbà. Ìwọ́rọ̀ àdìsí yìí ń bá wí. Mọ́ wàá mọ́tò wẹ̀yìn kó bẹ́ẹ̀ ìjọ jọ mi ó jọ ó ti ń pa òdodo ni. Lẹ́yìn òdodo anù lọ́kàn. Òdodo ni, àmọ́ mi ò gbà. Agídí tá à ń sọ òun nìyẹn. Ọ̀gá tó nurse àbí kò jẹ́ nìkan tí wọ́n fojú bí tí fi wà àwọn ènìyàn, ẹnìkan ò jọ nǹkan kan lójú ẹ, o mẹ́nìkan sí nǹkan, ìwọ nìkan ló yáyì jù, ìwọ nìkan ló lówó jù, ìrẹ́ nìkan ló nímọ̀ jù, ìrẹ́ nìkan ló nípò jù. Gbogbo àwọn tó kù èèyàn bẹ́ẹ̀ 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 ni wọ́n. Bí yẹn bá wà ní ọkàn rẹ nínú àwọn ará bí táwọn wí ni ọ́, mi ò fẹ́ bẹ́ẹ̀ fúnra mi, mo sì fẹ́ fẹ́ yín náà. Ọlọ́run má ṣe mi àtẹ̀yìn ní alágídí. Ọlọ́run má ṣe mi àtẹ̀yìn lẹ́ni tí lòdòdó tí ì gbà. Ọlọ́run má ṣe mi àtẹ̀yìn lẹ́ni tí fojú rénà àwọn ènìyàn. Bẹ́ẹ̀ bá wọnú Sahih Muslim, ẹ bá àdéhìí yẹn níbẹ̀. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àdìsí ẹlẹ́kẹ̀ẹ́ta mo lọ mú yẹn nínú àdìsí kúdísí, kí ẹ lè mọ̀ yí pé ohun tá à ń sọ yìí ó lé o. Bí mi àtẹ̀yìn ó ṣe yí wa padà, táyọ̀ mọ́tòmọ́tò kó nù wá wa, tá a fi ìtẹríba fi parọ́ rẹ̀, ohun tọ́kàn nísìnyí nìyẹn. Kọ́dà ìsín náà ní mọ́jẹ́ kó dọ̀la. Àdìsí kúdísí Abu Hurairah ni sàbẹ̀ tó gbà wá. Bẹ́ẹ̀ bá wọnú tíra Sunan Abi Dawud, ẹ̀rí níbẹ̀. Ọlọ́run ń sọ pé alkibiriya òrìdá yìí, mo tó mo tó mo tó, mi ò gbà èyí tí mo fẹ́ ṣe ní. Aṣọ ọ̀dàbòrà mi ni, agbádá mi ni, wàlọ́ ọ̀zọ̀mọ́tò ìzáàrí, báyìí lọ́lá mi tó, kò sẹ́ni ó tó mi, bàǹtẹ́ mi ni. Yẹn ni pé àtòkèdélẹ̀ mi báyìí ni mo tó, títèmi ni. Mi ò gbà ohun tó olówó ṣe yẹn, òun kọ́ ohun tèmi fẹ́ ṣe ni, títèmi ni. Ọlọ́run wá dákẹ́. Faman naza'ani wahidan minhuma qadhaftuhu fin nar. Ẹni tó bá ṣe fanfa pẹ̀lú mi nínú nǹkan, nínú ọ̀kan nínú àwọn nǹkan méjèèjì yìí, èmi ní mọ́tòmọ́tò tèmi ni, òun náà fẹ́ mọ́ sọ pé mọ́tòmọ́tò tó tọ̀hún ni. Èmi ń sọ wípé ọlá tí ò lẹ́gbẹ́ ti tèmi ni, òun náà sọ pé òun náà lọ́lá. Mẹ́rin bàbá mi fà á, qadhaftuhu fin nar, màá jù sínú iná. Ló bá tán. Ẹbí alágídí páyé ò ló wá kẹ́ ẹ mọ̀ kí ẹni tí ń tẹríba pé ó kú oríire, tẹ́fì máa fojú ọ̀dẹ̀ fi wò ó, ẹ máa kí kú oríire. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí tí mo wí, àdìsí ẹlẹ́kẹ̀ẹ́ta nìyẹn tí ẹ̀rí yẹn nínú Tírà Sunan Abi Dawud. Àdìsí ẹlẹ́kẹrin, kọ́lọ́mọba láàánú kí ó ṣàánú wa. Àdìsí Harisa ibn Wahab al-Khuzai, ó sọ báyìí pé sami'tu nabiyya sallallahu alayhi wa sallam yaqul ala ukhbirukum bi ahli janna kullu da'ifin mutada'if law aqsama billahi la abarra ala ukhbirukum bi ahli an-nar kullu utullin jawadhin mustakbir. Kí ni túmọ̀ àdìsí yẹn? Pẹ̀lú ògo Ọlọ́run agbọ̀n nísìn ọba láàánú kó yọ agídí kó nu ọkàn mi, kó yọ kó nu ọkàn tìyín náà, ká dẹni tí ó mọ̀ tẹríba ká lè rọ́nà wọ̀.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ya nínú ẹ̀sìn Islam, ẹ̀yin tí ẹ wá yan Sunna TV Yorùbá láàyò, tẹlifíṣàn pọ̀ lóòótọ́, ẹ̀mẹ́yìn ẹlẹ́wò ló jọ Sunna TV Yorùbá tẹ́ẹ̀mọ̀ gbọ́ kí lọ́lọ́hun wí, kí lànàbí wí, tá a fi ráyè ìrọ̀rùn gbé, tá a sì ní sàbámọ̀ lálẹ́ kìámà látẹnu àwọn ọmọ ìyá yín, láwọn tí sọ̀sọ́kúsọ, láwọn tí ṣèṣekúṣe, tí àjọmọ̀ fi yìí fi najú ńgbà tá a rí pé òun nìkan ní sọ ló gbọ́nà ọ̀la kalẹ̀. Àwọn tí wọ́n ń ṣe wàhálà yìí, Ọlọ́run kó bá a san wọ́n lẹ́san dáadáa. Ẹ rí hadith tí a kà nísìnyí, tí mo ní hadith Haritha bin Wahab al-Khuzai tó ní sami'tu nabiyya sallallahu alayhi wa sallam yaqul, ó ní mo gbọ́ tí ànábì Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run Muhammad ọmọ Abdullahi tí ń sọ báyìí pé ala ukhbirukum bi ahli janna, wá ẹni jẹ́ ń fún yín nírò nípa àwọn òun ni ọmọ àlìjánà gan-an. Ànábì ní kullu da'ifin mutada'if. Tó àwọn ẹrú Ọlọ́run wọ́n lówó, wọ́n lọ́lá, gbogbo èyí tí wọ́n ní lówó tí wọ́n ní lọ́lá, wọ́n mọ́sí nǹkan kan, wọ́n fi jọra wọn lójú. Ìmọ̀ wọn, wọ́n dúpẹ́ lórí èyí tí wọ́n ní, wọ́n fi pera wọn ní nǹkan kan. Mutada'if, wọ́n sì wọ́n ń ṣera wọn bí aláìní, bí ẹni tí ò rí di nǹkan kan. Àbí bẹ́ẹ̀ kọ́, àwọn èèyàn ń fojú ṣíọ̀ fi wò wọ́n. Kì í ṣe pé bóyá nítorí àìní nǹkan wọn làwọn náà fi ń ṣera wọn bẹ́ẹ̀ o, àmọ́ wọ́n ní tẹríba sínú tá a fún wọn. Ẹ̀rí wọn mọ̀ nàgà, mọ̀ rùjìká, mọ̀ wù ẹ̀kẹ́. Bẹ́ẹ̀ bá ń wá ọmọ àlìjánà, àwọn ni àwọn eléyìí tá a sì wí, law aqsama ala Allahi la abarra, tí wọ́n bá fọlọ́run búra sórí nǹkan kan, wọ́n ṣe kínní yẹn torí pé nítorí Ọlọ́run ni. Tí wọ́n bá tọrọ nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n forúkọ Ọlọ́run tọrọ nǹkan kan, la abarra, Ọlọ́run ó ṣe kínní yìí fún wọn pẹ̀lú tẹríba wọn. Pẹ́kí pẹ́kí ni wọ́n wà pẹ̀lú Ọlọ́run. Ẹ̀yin lè máa fojú ta làwọn fi wò wọ́n láwùjọ, ta làwọn kọ́ ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run, torí pé bí wọ́n bá lanu, tí wọ́n bá sọ̀rọ̀ báyìí, ohun tí wọ́n sọ Ọlọ́run ó ṣe kún sínú ẹ̀ fún wọn, yóò sì máa rí bẹ́ẹ̀. Ànábì wá dákẹ́ níbi ọ̀rọ̀ yẹn.
Bó ṣe béèrè ìta kọ́kọ́, ó béèrè kejì náà, ó ní ala ukhbirukum bi ahli an-nar, ẹ wá ẹ jẹ́ fún inú rúpa àwọn làwọn ọmọ náà gan-an. Kullu utul, gbogbo ẹni tí ń jọra rẹ̀ lójú, jawazin mustakbir, onímọ́tómọ́tó àti alágídí, bó bá ródòdó kì í gbà, bó bá ráwọn èèyàn kò mọ̀ wọ́n sí nǹkan kan. Nígbà tó di jẹ́ dàdá nìyẹn, ọ àwọn ilẹ̀ dàdá nì lásán kan ni, ìmámù yẹn kì í ṣe ìmámù mọ́sálásí central, owó ni ṣé torí pé ó ti kọ́lé kan tó kàn páànù wà lórí ìtajì táwa kọ́ pẹ̀lú àwọn ọmọ náà, èyí tí ò ní tẹríba pẹ̀lú ohun tá a fún òun ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam jẹ́ ká mọ̀ pé àwọn ọmọ náà nìyẹn, ẹ má wà wọn lọ bí ká má. Bẹ́ẹ̀ báwọn nù Sahih Imam Bukhari ẹ̀rí àdìsí tí mo kà yẹn. Bàbá wọn nù Sahih Imam Muslim ẹ̀rí àdìsí yẹn bákan náà. Àdìsí èyí tọ́kàn nísìnyí ẹ̀rí, àmọ́ àdìsí náà wà ní kéékèèké kéékèèké. Àdìsí sọ̀rọ̀ nípa àtẹríba, àdìsí pa pé mọ́tòmọ́tò dá, àdìsí tó pọ̀ gidi ní ìbátan àmúwá yìí náà tó àbọ̀rọ̀ lásọ fọmọlúàbí ṣé kò gbọ́dọ̀ tó didi tó bá dénú ẹ̀. Ànábì ni wá ń sọ̀rọ̀ àkópapọ̀ ọ̀rọ̀ tí ó nítumọ̀ tó pọ̀ tí ó sì yé gédé ẹnu ànábì láti máa gbọ́, nítorí pé ìfẹ́ ẹnu rẹ̀ kọ́ ní fi ń sọ. In huwa illa wahyun yuha, iṣẹ́ tá à ń rán sí ní wí ló fi jẹ́ ọ̀rọ̀ ọṣẹ́ tá à ń rán sànábì níbi ìtẹríba lákọ́ fi bẹ̀rẹ̀ àdìsí tòní, àfi bẹ̀rẹ̀ ìpàdé tòní. Ìkẹ́ Ọlọ́run àti gẹ̀rẹ́ kọ́mọ jẹ́ tànábì wa Muhammad. Èyí tí ó kàn nísìn àdìsí ibùnà Abbas ní Abdullahi ibùnà Abbas, ó lóun gbọ́ tí Umar ibùnà Khattab kọ́lọ́n kó yọnu sí ń sọ báyìí lórí mímbàrí, ó ní sami'tu nabiyya sallallahu alayhi wa sallam yaqul. Umar ní òun gbọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ báyìí, nípa Umar wà lórí mímbàrí ní ti ń sọ bẹ́ẹ̀. Abdullahi ibn Abbas òun wà níbẹ̀, wà níbi tí Umar ti ń ṣe kútúbà yẹn. Kí lànà bí wí? Torí gbogbo ohun tá à ń sọ yìí, gbogbo tá a ti gbọ́rọ̀ tòní, ànábì lọ́lọ́run ránṣẹ́ sí òun pé ẹ máa tẹríba láàrin ra yín, kẹ́nìkan máa ṣe fáàrí sẹ́nìkan. Ọlọ́run náà sọ ọ́nú àdìsí kúdí sí agbọ́ àtúbọ̀tán alágídí agbọ́, báwo lọ̀rọ̀ ẹni tí ń rẹra rẹ̀ ńlẹ̀ tí ó ní tẹríba, báwo lọ̀rọ̀ rẹ̀ ó wàá já sí agbọ́ yẹn náà. Ẹ já wò nínú Ànábì wa Muhammad náà sallallahu alayhi wa sallam. Àdìsí tí Umaru lóhùn gbọ́, Umaru wa ń sọ báyìí lórí mímbàr, ó ní oúnṣẹ́lá Ànábì wa Muhammad ní la tuturuni kama atrati nasara ibn Maryam. Ẹ má yìn mí kọjá alẹ̀, ẹ má ṣàjù níbi, ẹ má ṣàṣejù níbi ẹ̀yìn mi. Gbá ànábì náà ni òun ló tó báyìí, òun ló tó báyìí, òun ló ṣe gbá, òun ló ṣàwo, òun làkọ́kọ́ ayé, òun torí ẹ̀ la fi dá àlùjánnà, torí ẹ̀ la fi dáná. Àwọn jákujàku tá à ń kó sára ànábì, ànábì kọ́ o. Ànábì lọ́lá lóòótọ́, tọ́lá rẹ̀ yẹn ó lè dùn wọn rẹ̀ pé báyìí lọ́lá ànábì tó, ọlá tó pọ̀ ànábì ni. Àmọ́ ìtànàbí o, èyí tọ́lọ̀ wò pè má ànábì, ẹ má pè má. Ìtànàbí náà ò pè mára rẹ̀, ẹ má pè má. La tuturuni kama atrati nasara ibn Maryam. Báwọn ará bí ṣe yin àyìnjù fún ànábì wọn, Ànábì Isa Jésù, tá a fi bá dé wípé a pè lọ́lọ́run, tá a fi bá dé wípé a pè lọ́mọ Ọlọ́run, tá a fi bá dé wípé a pè lẹ́mìí mọ́ Ọlọ́run. Ẹ sì jẹ́ ẹ̀jẹ̀ wọ̀ èmi o, fa innama ana abduhu, ẹrú Ọlọ́run lèmi, èmi yìí jọ Ọlọ́run. Faqulu, tẹ́bà máa pè mí o, Abdullahi, ẹrú Ọlọ́run ni ẹ máa wí, wa rasulu, òjíṣẹ́ Ọlọ́run ni mí.
Pé mo jọ́ lọ́hùn rárá, ìyíṣọ́ lọ́hùn, ìsìn nímọ̀ kọ̀kọ̀, ìsìn láti kan lẹ́nu ọ̀rọ̀ tèmi náà ọba dẹ́dá yìí ló wà látòtòrò ni ẹ máa yìn mí láyìn jù. Ìtẹríba lànàbí ní ànábì fi ń sọ yẹn. Ìtẹríba lànàbí ní ànábì fi ń sọ yẹn. Báwo yóò bá ti yé wọ wúrà rẹ lónìí, ipò wo ni wọ́n wà? Ohun tó ń sọ jáde lẹ́nu. Wúrà rẹ lónìí, owó mélòó ló ti ní? Ohun tó ń fowó rẹ ṣe. Wúrà rẹ lónìí, ìmọ̀ náà ta ló tó, tí ta ló tó, bẹ́ẹ̀ nìkan ló kọ. Ohun tó ń fi ìmọ̀ rẹ ṣe, ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu. Wo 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 ohun tó ń sọ̀rọ̀ rẹ dà. Ó bàbá tiẹ̀ wá wò káàkiri títí a gbọ́dọ̀ rí mọ́tòmọ́tò lọ́dọ̀ olùmọ̀ léyìí láàrin kádìjú kálájú, ìmọ̀ òun lè di ṣẹ́pẹ́tú ẹmọ lọ́wọ́. Mọ́tòmọ́tò tọ́lọ́hún kọ̀ òun lọ́wọ́ lára yín o. Afàmì iná ò bá sọ̀rọ̀ bíi pé kílẹ̀ fàyà ni, bí bá ń rìn ń bọ̀ láti ilé bíi ìrìn táǹkù táǹkù ni. Ó tiẹ̀ da pẹ̀lú social media ẹ̀rí tó fi ń gbẹ́sẹ̀ jáde kó lẹ́nu ọ̀nà báyìí, yóò sì ní kí kámẹ́rà kó máa tẹ̀lé tòun. Kí ló fẹ́ fi dà? Kí ló fẹ́ fi gbà? Ẹ̀ẹ́n ètò òun bá gbapá òkè, ọwọ́ ọ̀tún lọ òkè báyìí kí wọ́n yà òun, bóun bá ọgbà òsì lọ òkè báyìí kí wọ́n yà òun, bóun bá rẹ́rìn kí wọ́n yà òun, bóun bá gòkè kí wọ́n yà òun. Lẹ́yìn náà ńkọ́? Mọ́tòmọ́tò yìí náà ni. Bó bá ti débẹ̀, ẹnu ọ̀nà rẹ̀ ló wà, ó sì wọlé tọ̀. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ẹrú sí Ọlọ́run nítòótọ́, ẹ fi yẹn fi jọ oúnjẹ ńlá o, ẹ fi yẹn fi jọ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ báyìí tí ìjà anabi ẹ lọ wá ní tẹ́ ẹ jọ síwájú. Àdìsí tánàbí ni ẹ mọ́ ṣàṣejù níbi ẹ̀yìn mi, ẹ̀yìn mi títí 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 pé anabi wọ́n ló lè gbà wá là o. Anabi ò ní gbà yín là o. Bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ ipá anabi ó sì pẹ́ yín, yóò sì pẹ́ yín. Ẹni bẹ́ẹ̀ tí ẹ bá anabi yóò sì pẹ́ rẹ̀, ẹ̀yìn anabi ni ó tò sí láyé o. Ẹ̀yin ẹ wo bí tẹ́ ẹ tò sí. Ẹ̀dẹ̀ fànàbí ńlẹ̀ sọ́wọ́ ọ̀tún yín bì á lọ tò sẹ́yìn àwọn iṣẹ́ wòyìn lọ́wọ́ òsì. Lọ́wọ́ ní jẹ́ dọ́rùn mọ̀ kẹ́ ẹ tètè padà sẹ́yìn láyé, nítorí pé mọ́tòmọ́tò kò bọ́ lọ́hùn lé ọba mi ò sí lọ́bì kan. Ẹ wọnú Sahih Bukhari, ẹ rí àdìsí yìí níbẹ̀. Àdìs tó tún tẹ̀lé, torí bá a bá sọ lẹ́nu lásán, a gbọ́dọ̀ rádìs kan tí ń tọ́ka pratique pé ànábì náà báwo ni ṣẹ́nu ṣe rẹ̀, ṣẹ́nu ọ̀rọ̀ rẹ̀, ṣẹ́nu ìrìn rẹ̀, ṣé tẹ̀ríba ń bẹ ńbẹ̀. Ilé ìlà ti kọ́ṣọ́ ròde. Àdìs tọ́kàn yìí, àdìs Aisha ni, ìyá ńlá wa, kọ́lọ́n kí ó yọ́nú sí àti gbogbo àwọn sàábé lọ́kùnrin wọn lóbìnrin wọn. Wọ́n lè súnmọ́ Aisha níjọ́ kan láti béèrè pé ma kana nabiyyu sallallahu alayhi wa sallam yasna'u fi baytihi. Wí fún wa rẹ̀ ìyá ńlá wa, òǹṣẹ́ ńlá, ọ̀gá wa Muhammad, kí ni máa ń ṣe ńlé gan-an àti rí ohun tí ń ṣe ń tà? Yóò kírun, yóò sòdodo fáwọn èèyàn, yóò ní èyí bá èyí dá èyí ò dá nílé. Qalat Aisha sọ báyìí, kana yakunu fi mihnati ahlihi, ta'ni khidmata ahlihi, fa idha hadrati as-salah kharaja ila as-salah sallallahu alayhi wa sallam. Aisha ò ṣàròyé tó pọ̀, ó ní nílé kana fi khidmati ahlihi, ànábì a máa wà nínú ìmọ̀ ṣiṣẹ́ ilé pẹ̀lú àwọn ará ilé ẹ̀. Àṣé tíyàwó bá ń lọ ta tí wọ́n kọ́ ń fọ páànù, àṣé súnà Ànábì wa Muhammad ló ń ṣe ọmọ tẹ́lẹ̀.
Ó ń tì ọ́ lójú. Kí wọ́n lọ dẹ̀ ní ọ́, kí wọ́n ní ó ti fún jẹ. Ìyàwó bá ti lọ tábù ṣe prógámù, aṣọ wà ńlẹ̀, kò ní tí ì dédé yẹn. Àmọ́ gbà yẹn ni ó tẹ̀tẹ̀ fọ́ páànù, ni ó tẹ̀tẹ̀ tọ́jú àwọn ọmọ, yóò lọ wájú, yóò lẹ́yìn, ó tó fẹ́ lọ ọjà o. Táni wọ́n fi tiẹ̀ jọ? Ànábì kọ́. Táni bá wà nílé, fi khidmati ahlihi, ànábì àmọ́ wà nù ràn lọ́wọ́ pẹ̀lú àwọn ará ilé ẹ̀ ní. Méjì ni, bí àwọn bá ti ń ṣe kan, ànábì ó máa ṣe míì. Bàbá, àárọ̀ ló ti jáde kó ń lé, bá tiẹ̀ jẹ́ bí iṣẹ́ kan yóò bá sàn, bí akíjẹ kan ló lọ jókòó sí. Bẹ́ẹ̀ bá sọ ti bọ́ọ̀lù bó ṣe, orí ti pòlítíkì lẹ́ẹ̀ padà sí. Ẹ bá délé, ẹ máa wá kígbe. Bí o bá sì wálé pẹ̀lú ìyàwó, ò fẹ́ wúlò fún nǹkan kan. Nítorí kíni? Nítorí pé ìwọ lọ̀gá ilé. Ọ̀gá tó jẹ́ lé kì í ṣe ọ̀gá ọlọ́pàá. Ọ̀gá tó bá kù síbì kan, kí wọ kó o mọ díbi tó kù sí yẹn ni. Àìní tẹríba ni o, àìní tẹríba ni. Lára tẹríba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni ìfimọ́ràn àwọn ará ilé ẹ̀ lọ́wọ́. Ànábì ní tẹríba lè tó pọ̀ sallallahu alayhi wa sallam. Bó wọn bá ń ṣe inú súnà Ànábì wa Muhammad ló wà. Ẹ bá wọnú Sahih Imam Bukhari, ẹ̀rí àdìsí yìí mẹ́. Bàtí Aisha wa ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ẹni tó béèrè ọ̀rọ̀ pé bákòókò òru bá tó, Ànábì ajáde á lọ kírun. Ẹ̀rí yẹn pé tó bá wà nílé, yóò máa jẹ́ olùrànlọ́wọ́ fáwọn ará ilé ẹ̀ ni. Àkókò òru bá tó, Ànábì ó jáde yóò lọ kírun. Tó akẹ́yìn tẹ́ ti rí súnà yìí mú lẹ́yìn Ànábì wa Muhammad, mélòó ni àtẹ̀mí àtẹ̀yìn tá a kù? Ẹ má jẹ́ káwa náà kárò wípé bá a bá jọ kọ nítorí pé àjọ gà ni. Rárá o, bẹ́ẹ̀ kọ́, nítorí ká lè máa ran ara lọ pẹ̀lú àwọn ìyàwó wa ni. Ìyẹn ní súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àwà yìí tó jẹ́ wà yín, ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ lẹ́yìn Ànábì nìyí, àwọn tọ̀hún ará bí ti ń gbà wọn, ti ń wúwo òun náà fi ń ṣègbésí ayé wọn o, ló fi tutù ju títí yín lọ o. Ọlọ́run jẹ́ kí ìgbésí ayé tiwa náà kó tutù jù báyìí lọ. Hadith tọ́kàn, Imam Bukhari ẹ̀rí inú tírà rẹ̀ bákan náà, àmọ́ Abu Hurairah ló gbà wá. Lára àwọn pratique pé Ànábì ní tẹríba lóòótọ́. Kí ni tọ́ka ń pọ́ ní tẹríba? Ó ní ma aba nabiyyu sallallahu alayhi wa sallam ta'aman qat in ishtaha akalahu wa in karihahu tarakahu. Ẹ wọnú Sahih Imam Bukhari ẹ̀rí, Abu Hurairah ó ní kò ṣẹlẹ̀ rí pànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó kórìíra oúnjẹ kan, ó ṣe sí ọ̀sán oúnjẹ kan, oúnjẹ oṣù ilẹ̀ wa ṣe yìí, oúnjẹ ìrégbè wo lẹ ṣe yìí, oúnjẹ wo lẹ ṣe tó jọ ti lágbájá báyìí, oúnjẹ wo lẹ ṣe tó jọ tìran báyìí, oúnjẹ wo lẹ ṣe tí a lè jẹ, òórùn rẹ̀ ti gbá, òórùn rẹ̀ ṣàwo, ojú rẹ̀ ti gbá, ó dúdú kan, ó funfun kan. Ànábì kọ́. Ìní ṣahahu akalahu, tó bá dọ́gba fún Ànábì ó jẹ, tí ò bá dọ́gba fún Ànábì ó fi ńlẹ̀. Ẹ ohun tẹ̀yìn ń fún oúnjẹ ṣe lónìí, ẹ wo ohun tẹ̀yìn fún oúnjẹ fi ṣe, ó tiẹ̀ ṣe ni láàánú. Ẹlòmíì oúnjẹ yìí ti ń sọ̀rọ̀ tí ò dáa sí, ó fẹ́ jẹ́ o, ìwú o, àmọ́ wà burúkú mọ́tòmọ́tò kálí kí wọ́n lè pè wọ́n pé náà àwọn oúnjẹ yìí ibi táwa dé, ibo ló dé sọ́ọ̀tọ̀ bí tó dé fún mi, ó bá omi tó ń lọ pẹ̀lú yẹ̀pẹ̀ ló ń lọ nínú sàárè, ó pé ọjọ́ pé owó ibi tó dé lọ, Gbólókò pàápàá gbogbo ìyẹn lọmọ ènìyàn ń gbàgbé ní fi ń pera rẹ̀ ní nǹkan dalagidi sọ̀rọ̀ dalagidi kalẹ̀ bódòdòdò kò gbà òun ló ju gbogbo ènìyàn lọ. Ó sì burú bẹ́ẹ̀ ló ń bá oúnjẹ oúnjẹ tí wọ́n ń sọ̀rọ̀ tí ò dáa sí yẹn, ẹnìkan wáyé tí ò dáa tó yẹn wọ́n fẹ́ jẹ́ o wallah. Àmọ́ nígbà tánàbí parí ọ̀rọ̀ ẹ mọ́ ẹ padà sẹ́yìn kẹ́ mọ́ lọ wí pé gbogbo làtúbọ̀ tán alágídí o, nítorí ohun téèyàn ń fagídí fi bàjẹ́, téèyàn fi mọ́tòmọ́tò fi bàjẹ́ ó ti pọ̀ jù. Bóyá á padà tún wo ni bàbá ní sùúrù bàbá wa, ìtẹríba ni ò bá jẹ́ bàbá wa. Bẹ́ẹ̀ ni, torí oríire tó fẹ́ fà á fún ọ ó ti pọ̀ jù. Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀yin náà múrú súnà yìí kẹ́ ẹ máa ṣe. Àṣẹ tiẹ̀ ní látọ̀dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tó bá dọ́gba fún yín ní oúnjẹ ẹ jẹ, èyí tẹ́ rí pé kò dọ́gba fún yín ara yín kọ́ ẹ filẹ̀. Àmọ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ tí ò dáa sí, ìbínú Ọlọ́run lẹ́ ń wá, ìbínú Ọlọ́run lẹ́ ń wá sallallahu alayhi wa sallam. Àdìsí gẹ́gẹ́ mo ti wí, ẹ wọnú Sahih Bukhari ẹ rí níbẹ̀. Ànábì bó ṣe tó, ìwọ tó tí tó kankan pé àwọn tó jù ọ lọ ìwọ mọ̀ ń fẹ́ kó bá gbé ká lè máa rò pé ìwọ ò sí kíláàsì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, àwọn tí wọ́n ń bá rìn nísìnyí, àwọn mínísì ni, àwọn dèbìtì ni, ìkẹyìn náà ń kọ́, ìkẹyìn náà ń kọ́. Wá gbọ́ bọ́ọ̀lù ànábì ṣe máa ń ṣe. Ànábì tí wọ́n bá àwọn ọmọ kéèké, tí wọ́n bá wọn ṣeré sallallahu alayhi wa sallam. Ànábì mú bọ́ọ̀lù ẹlòmíì agídí ó wọ agbádá fún débi pé ó tiẹ̀ lè sálámọ̀ sí kó dá ẹ lóhùn, kò ní dáhùn, hùn ni ó ṣe. Asalaamu aleykum baba, wíì comment ça va, ó bù ṣe. Torí bó bá ti ń dáhùn sálámọ̀ yẹn, ó ti gbéra rẹ̀ sípò rẹ̀ nìyẹn, ti ń jí nǹkan kan náà nìyẹn tó tó bẹ́ẹ̀. Agídí tá à ń sọ yìí náà ni, torí pé ẹni tí wọ́n ń dáhùn sálámọ̀ ẹ̀ kò tó ọ, ò gbọ́dọ̀ dáhùn sálámọ̀ ẹ̀. Ọlọ́run jẹ́ gbọ́ o, bẹ́ẹ̀ bá gbọ́ wàláhì oríire ni, torí òun yóò jẹ́ kẹ́ ẹ gbà pẹ́pẹ́ pẹ̀lú Ànábì nínú àlìjánná. Àdìsí tọkàn gẹ́gẹ́ bí ohun tí mo ti wí, àdìsí Anas bin Malik ni radiyallahu anhu. Ó ní in kana nabiyyu sallallahu alayhi wa sallam la yukhalituna hatta yaqula li akhin li sagir ya aba Umair ma fa'ala Nugair sallallahu alayhi wa sallam. Ó ní ànábì a máa lo àwọn nílé àwọn. Anas bin Malik, ẹ má gbàgbé, òun ní sàábé tó jọmọ ọ̀dọ̀ Ànábì wa Muhammad. Amọ̀rọ̀ tiẹ̀ náà wá nígbà ṣókí nísìn. Ó ní ànábì a máa lo àwọn lọ́dọ̀ tàwọn, a máa sọ fún ọmọ ìyá tòun kékeré kan. Ọmọ ìyá yìí Abu Umair ni wọ́n máa ń pè é. Bẹ́ẹ̀ bá ti fẹ́ sọ̀rọ̀ tó bá di pé ó fẹ́ pè yẹn, ó sọ yá Aba Umair. Ànábì a máa sọ pé yá Aba Umair ma fa'ala Nugair. Ẹ̀rí ọmọ ìyá Anas yìí, ọmọdé yìí, ó ní ẹyẹ kékeré kan tí fi máa ń ṣeré tó nífẹ̀ẹ́ sí, gẹ́gẹ́ bí irú ẹ̀ náà ti wà lára tìyín náà lónìí. Ẹyẹ yìí láwọn ẹyẹ tí ẹnu rẹ̀ ó pupa díẹ̀ ni, ẹyẹ yìí wá kú. Ẹ̀rí ìbànújẹ́ yẹn wà lọ́kàn Abu Umair. Ànábì a máa bá ṣeré pé yá Aba Umair ma fa'ala Nugair. Ẹ̀rí wa kí ló ṣe ẹyẹ rẹ, kí ló ṣe ẹyẹ rẹ, kí ló ṣe ẹyẹ rẹ. Ànábì a máa ṣe bẹ́ẹ̀ nítorí kíni? Nítorí tẹríba tó wà lára Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èmi sẹ́yìn irú tèmi àyíṣe kankan náà, àyíṣe kàtìgórí kan náà, àyíṣe gbà áá ta ni ọ́ ò fi jànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam. Hadith ìkẹyìn tí màá kà ń bí hadith Abu Hurairah ni. Èyí tí mo kà lẹ́kan, ẹ wo ní Sahih Imam Bukhari ẹ̀rí. Èyí tí mo fẹ́ kà yìí, ẹ̀rí ẹnu Sahih Imam Muslim. Anabi ó ní ma naqasat sadaqatun min mal. Ìró dùnú dé fún gbogbo onítẹríba. Ìró dùnú dé fún gbogbo onítẹríba. Nítorí ohun tí ń ṣe alágídí, ohun tí ń ṣe onímọ́tómọ́tó tó ròdòdó tí ó gbà tí ó sì máa àwọn èèyàn sí nǹkan kan. Torí bá nàbí ṣe túnú àdìs ọ̀kan náà àdìs ta kà tẹ́lẹ̀ nìyẹn. Bí àwọn ṣẹ̀ṣẹ̀ dé di tẹlifíṣàn ni, gbìyànjú ó gbọ́ gbogbo èyí tó kù. Olùkọ́ ànábì ti ṣàlẹ̀ kí là ń pè lágídí. Kó má jẹ́ pé yóò tún máa dàrú pé náà kò lágídí kan ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, kò lágídí kan ń tà nàbí pè bẹ́ẹ̀ ni pé kẹ́yìn jẹ́ nìkan tí ń ròdòdó tí kì í gbà, àbí kó mọ́ àwọn èèyàn sí nǹkan kan. Èyí mo fi ní ròdùnú dé fún gbogbo onítẹ̀ríba. Ànábì ní ma naqasat sadaqatun min mal, kò ṣẹlẹ̀ rí pé èèyàn ṣe sàrà, owó rẹ̀ wá ń dín, owó rẹ̀ ń dín, àpò kan lọ́wọ́ àlọ́wọ́ ẹ̀, ó yọ pọ́n mẹ́jọ ọnú ẹ̀, kó káwọn ẹ̀ka tó gbowó ẹ̀ ti di ìwé sàn rárá o. Torí tó bá jẹ́ torí tọ́lọ́hun ló fi jẹ́ àdéhùn Ọlọ́hun ni pé owó yẹn yóò lè fi kún ni. Wa ma zada Allahu abdan bi afwi illa izza. Bẹ́ẹ̀ sì jẹ́ nìkan tó jẹ́ tí ń lámójú kó fáwọn èèyàn jù, òun kọ́ ni ó mọ̀ tọ́ka pé èèyàn pẹ́ rárá, ó fẹ́ mọ̀ fún níyì ni. Ẹ̀rí Lẹ́fì wọ́n sọ wípé kò jẹ́ nìkan tó ní lámójú kó fáwọn èèyàn, àwọn èèyàn jẹ́ náà tí mo bá dákẹ́ tí n bá sọ̀rọ̀ nísìn, àwọn rò wípé èèyàn lásán rárá, ó fẹ́ gbá yìí ní ibẹ̀ yẹn kọ́ náà là ń lọ. Torí náà àdìs kan náà ló wà, gbogbo ẹ̀ náà ló sì wúlò. Wàá gbọ́ ìtàn níbi sọ fi parí àdìs yìí. Wa ma tawada'a ahadun lillahi illa rafa'a sallallahu alayhi wa sallam. Ànábì ní kò ṣẹlẹ̀ rí pẹ́nìkan tó tẹríba nítorí tọlọ́hun àfikọ́ bá mi gbéga, yóò ga yìí náà ni. Kó sà jẹ́ torí tọlọ́hun, kó sà jẹ́ torí tọlọ́hun, yóò ga yìí náà ni. Wa ma tawada'a ahadun lillahi illa rafa'a, lọ́hun ó gbéga ni. Ń tẹ́ni tí ń tagídí ń wá, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ náà kí wọ́n lè mọ yìí mí ni. Ó tẹríba ni wọ́n fi mọ yìí ẹni dáadáa, ó tẹríba ni wọ́n fi mọ iyì rẹ ni. Ẹ̀rí, ó tẹríba ni wọ́n fi mọ iyì rẹ ni. Àmọ́ tó o bá ń ṣe mọ́tòmọ́tò sí wọn, òkè ló wà, wọ́n sọ̀ ọ́ kalẹ̀, wọ́n ṣe sí ọ sí ọ, wọ́n ní ọ tán, tó bá fẹ́ ṣe ni ó ṣe. Wọn náà wà wọ̀ tún ó wò sí, ó wájú ó wẹ̀yìn, ó rí i pé kò sí ohun tóun lè ṣe, torí mo lè ṣe, mo lè ṣe, ọba adẹ́dá lónìí yẹn ní sánmà. Gbogbo tẹ̀yìn wá èèyàn alágídí, ẹ̀rẹ̀rẹ̀ yín lẹ̀. Ọ̀rọ̀ Anas tí mo ní ń sọ, Anas ọmọdé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, lára tẹríba anabi, ó dá kẹjà anabi, torí mẹ́rin nǹkan náà pé mẹ́ta méjì ni o. Bẹ́ẹ̀ bá fi máa ṣe bí anabi, ẹ fẹ́ máa ṣe bí Ṣètánì ni o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Anas ní mo ṣọdún 10 lọ́dọ̀ Anabi wa Muhammad, mi ò ṣe nǹkan rí kó sọ pé gílọ́bà tó ṣe kínní yìí. Bẹ́ẹ̀ ni mi fi nǹkan lẹ̀ láì ṣe, gílọ́bà tó ṣe kínní yìí, kò sọ bẹ́ẹ̀ fún mi rí. Jẹ́mọ́, ẹ̀yẹ́ ńlá mọ̀ ní Ṣètánì, Iblis, olùmọ̀ní, kí ló sọ dáhùn tó dà lónìí? Agídí yìí náà ni, ìwọ náà mọ̀, ọmọ dáadáa. Bó o bá ń ta agídí, mo sọ pé nǹkan náà pé mẹ́ta méjì ni. Bó o bá mọ̀ ṣe bí ànábì, ó fẹ́ ṣe mọ̀ ṣe bí Ṣètánì ni. Agídí yẹn ni ò lọ fílẹ̀, torí Ṣètánì mọ̀ wípé Ọlọ́run ló dáhùn, òun sì lọ́ba tòun. Ọba mi, ọba mi, ọba mi ló sọ títí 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 nígbà tí kọ tí ń ṣe mọ́tòmọ́tò sọ́lọ́hun. Èmi bẹ́ẹ̀ mi ṣe tó yìí, èmi àtúnjára fẹ́ dá fẹ́ni tó dánú ẹrọ̀ ọ̀fọ̀ lásán. Bẹ́ẹ̀ náà lùwọ́n náà sọ ẹni tó kó lóko kan, ẹni tí ìṣelédè wa kan, ẹni tí ò lajú kan, ẹni tí ò lówó kan. Ṣètánì ni o, ẹ ọmọ ìyá wa kò béèrè kan tó yẹ kí a béèrè níbi ọ̀rọ̀ tẹríba lọ́dọ̀ káàró ẹ̀jíire. Ẹ dákun, ṣé tá a bá fẹ́ kíra tá a fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀, tí òun ní tẹríba ni? Rárá.
Ẹ ń ṣe nǹkan gbé sí nǹkan ni. Tẹríba kọ́ torí bẹ́ẹ̀ tánàbí ń sọ yìí, wọn ò kúnlẹ̀ fúnra wọn. Lára mọ́tòmọ́tò yín lẹ́fi dá yàwó kúnlẹ̀, kó kúnlẹ̀ síbẹ̀. Yàwó oṣù wo ni, yàwó rẹ́gbẹ̀ wo ni, ilé tiwa ń bí igba tanilé yín, ibo nílé ọ̀hún? Ẹ̀sìn Islam kọ́ o. Oríkèé ara mùsùlùmí, ọba tó da ní ọ́fíìsì. Bàbá náà ní tẹríba, ó làákìyèsí báwo ló máa ń sọ̀rọ̀ gbà rẹ̀wùn rẹ̀ ńlẹ̀ lọ́lọ́run fẹ́. Báwo ló máa ń rìn gbà, máa ń rìnrìn táǹkù táǹkù lórí ilẹ̀ Ọlọ́run. Báwo ló máa ń múra gbà, máa ń múra kátsọ̀ rẹ̀ ó máa wọlé. Èèwọ̀ ni gbogbo yẹn, àkíyèsí ni. Tẹ́yìn ò bá ṣe, ó máa rò wípé báyà tó bá ti kúnlẹ̀ fáwọn èèyàn tó dọ̀bálẹ̀ fún wọn, àwọn náà ní tẹ̀lé tó bá fẹ́ kí ẹ báyìí yóò dọ̀bálẹ̀ ní òkú kọ́ o. Àṣà àwọn lọ́ba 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 ni lánàá. Àwọn lọ́ba lọ́ba yẹn ló gbé yẹn làwọn ń rò pé ibẹ̀ ní tẹríba wà. Ìyẹn kọ́ o. Tẹríba tá a sọ yìí, òun ni pé kẹ́yìn olódodo kó gbà, kó sì mọyì àwọn ènìyàn, kó rẹ̀ òun rẹ̀ lẹ̀ tó bá fẹ́ sọ̀rọ̀, kó mọ̀ wú sáwọn ènìyàn. Bí ó bá ṣọ̀ṣọ́ mọ báwo ni ó ṣe wọ aṣọ ọ̀hún. Gbogbo yẹn òun ní jẹ́ tẹríba nínú Islam. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kó jogún tẹríba sínú ọkàn wa, kó ya gidi kó bá wa yọ mọ́tòmọ́tò yìí, kó bí ó bá jẹ́ bẹ́ẹ̀ wàhálà ayílẹ̀ yóò kó tó Ọlọ́run ti lérí. Ẹni bá tó tí ń ṣagídí, ó fẹ́ fi agbágbága pẹ̀lú mi ni. Yẹn lè gbàgbàgbàgbà Ọlọ́run. Bó bá ń wá pé kó jẹ́ àtiwá tànẹ́bì inú àlìjẹ́nà ní kẹwàá, agídí òfin lẹ̀ tẹríba ni ó lọ ní. Èyí ni ò bá jẹ́ àwọn àsọlẹ̀ Ànábì wa Muhammad. Díẹ̀ tá a rí mú wá fún yín lónìí nínú ìtẹríba, bó ṣe dáa tó, kí ni ìtumọ̀ rẹ̀, kí láǹfààní ẹ̀, agídí kí làbúrú ẹ̀, bó ṣe jẹ́ ìwọ̀ tó, kí ni ìtumọ̀ ẹ̀. Àtẹ̀mí àtẹ̀yìn, mo tọrọ kábẹ́jọ bá nàbì wọlé ọ̀la. Mo kí àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀rọ yìí tí ẹ̀fín wò wá. Ọlọ́run, bí wọ́n ṣe ń tó tí wọ́n ń rí tò yìí, mo tọrọ lọ́dọ̀ rẹ, bá mi tò gbèsè ayé tí wọ́n náà kó dáa jù báyìí lọ. Dúró tí wọ́n, iléeṣẹ́ yìí mọ̀jẹ̀ ó bàjẹ́. Àwọn tí ń ná owó yìí, àwọn ọmọ bàbá wa Ayi Sefu Àríkọ́ṣe Super, Aji Abdulrazak Akin, Aji Musa Akin, Aji Yakubu Akin, akẹ́yìn ọkùnrin tó kù, akẹ́yìn gbogbo ẹ̀yin obìnrin, gbogbo yín náà lákín. Ogún lè yí jẹ́ tẹ̀jẹ́ lọ́dọ̀ bàbá yín, àwọn ọmọ ó jẹ́ yín náà lọ́dọ̀ tìyín náà. Àwọn ọmọ òní kọ kánáwó sẹ́sìn kalẹ̀ fún yín, àwọn òní kọ Ìsìláàmù kalẹ̀ fún yín, wọ́n tún ṣe yóò tún da jèyí tẹ̀yìn náà ń ṣe lọ. Ọlọ́run kò foríjì àwọn bàbá yìí. Atọ́rọ fún olùdarí wa àgbà, lótú wa àgbà, Dr. Abdulrahim baba, ẹ ti ń ṣe, ẹ ti ń rí ṣe, kò ní dàrú mọ́ yín lọ́wọ́ pẹ̀lú ìtẹríba tẹ̀yìn náà ní tẹ̀ fi ń ṣiṣẹ́ ìtẹ̀yìn rí ṣe. Ṣètánù ò ní pààrọ̀ rẹ̀ kó gbàgede lé yín lọ́kàn. Ọláàánú Ọlọ́run. Mo tọrọ fún gbogbo àwọn imam tí à ń gbìyànjú bí gbogbo àwọn àfà, Ọlọ́run kó san gbogbo alẹ́ sàn dáadáa. Ọlọ́run jábá nẹ́bí wọlé ọ̀la o. Àmọ́ ẹ̀já múra díẹ̀díẹ̀ tó kunú agbádá wa alágídí, ẹ̀já lọ bọ́ kó o, yóò jẹ́ bẹ́ẹ̀ àní ṣàbámọ̀. Atọrọ fún ìlú tá a wà yìí, ìlú wa Benin, ìlú àlàáfíà ni, ìlú fọkànbalẹ̀ ni. Ìlú yìí àní mọ ogun nínú ìlú yìí mọ́, àní mọ ogun nínú ìlú yìí mọ́. Ọlọ́run ó bá wa tó, kó dájú bẹ́ẹ̀ lọ. Àwọn tó wà ń bẹ̀ wọ́n ń ṣe gudugudu méje àmẹ́fà kó lè dáa. Ọlọ́run tì wọ́n lẹ́yìn bí tí wọ́n kò sí, Ọlọ́run bá wa tún wọn ṣe. Ọlọ́run àti kòṣù Ọlọ́run abẹ́ni Ọlọ́run, gbogbo bí tí wàhálà wà lágbàáyé, bá wa fi tútù síbẹ̀. Wọ́n tára ní mùsùlùmí lágbàáyé, Ọlọ́run fara rọ àwọn mùsùlùmí bẹ̀. Ọlọ́run àti kòṣù Ọlọ́run tó gbogbo bó tilẹ̀ wó, Ọlọ́run abẹ́ o. Ilẹ̀ Sáwùdí, Ọlọ́run mo bẹ́ẹ̀ ládàáyanrí, mọ̀jẹ̀ ó bàjẹ́. Ọlọ́run àti kòṣù Ọlọ́run. Atọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀rẹ̀ fún Anabi wa Muhammad. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر،